Dayọ̀, Tèmídayọ̀, ayọ̀ ìgbàlà ni mo fẹ́. Tèmídayọ̀ International, iléeṣẹ́ fọ́tò àti fídíò tó tó gbangba sùn lọ́yẹ́ ni. Ṣẹ́kù ti mọ̀ pé ẹni tọ́lọ́wọ́n ọba mi pè lóyàn ló ṣe lógo. Ọlọ́wọ́n ọba mi ló fi ṣe fọ́tò àti fídíò ló fi rán Tèmídayọ̀, òun ló ṣe dé wọn ládé ẹ̀yà adé yìí. Tèmídayọ̀ International, abínibí yàtọ̀ sábílítì. Ẹ jọ̀ọ́, káyà fọ́tò kó mọ́lẹ̀ rekete àbí fídíò kó kúrò ní tòní bàlùbàlù. Iléeṣẹ́ Tèmídayọ̀ International òun la gbádé fún. Mo sì mọ̀ pé adé orí òkè òjò tẹ̀yẹkẹyẹ. Tèmídayọ̀ International, wọ́n ti gbìrẹ̀gẹ̀jigẹ̀, wọ́n ti jáwé olúborí fún gbogbo ayẹyẹ tí ẹ bá fẹ́ ṣe. Tèmídayọ̀ International, àwọn ní kẹ́ ẹ mọ̀ pé ẹ jọ̀ọ́ tà sọdùn kọ́, wọ́n tó gbangba sùn lọ́yẹ ni. Nọ́mbà wọn nìyí: 07956342301 tàbí 07432619435. Tèmídayọ̀ International, àwòrán la ó.